من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Owó ò ní wọ́n ẹ̀.
Àmín.
Àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Àmín.
Ọlá ṣe ewu ọmọ lè mọ́mú, owó ní wọ́n ẹ̀.
Àmín Olúwa, owó ní wọ́n ẹ̀. Àmín. Àlàáfíà ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Ọlá ṣéwù ju bàbá lọ, ọmọ àtúnjú yín lọ.
Àmín.
Nínú ọlá ńlá pẹ̀lú kàrámà, ọmọ àtúnjú yín lọ.
Àmín Olúwa, owó ní wọ́n ẹ̀. Àmín. Àlàáfíà ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ní wọ́n ẹ̀.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lórí ètò tá a pè ní giveaway, òun lélẹ́yìí tá a bẹ̀rẹ̀ lénìí. Àbí Ọlọ́run nínú àánú ẹ̀, Ọlọ́run kó fún wa ṣe.
Àmín.
Ọlọ́run jẹ́ kó rọ̀ wá lọ́rùn.
Àmín.
Ó máa ń ṣẹlẹ̀ nígbà míì tó jẹ́ pé ọ̀tọ̀ ní ted and plan, ọ̀tọ̀ ní tí a yọjú. Bàbá wọlá ṣé wà bànà, àwọn ò mọ̀ pé èmi kì í ṣe giveaway, ní títorí pé wàásì máa ń pọ̀, èmi gan tún máa ń fún àwọn èèyàn pé ká ṣe ni. Àmọ́ ńgbà tán wá fi ránṣẹ́, mo wò pé ó ní nǹkan tọ́lọ́run fẹ́ lò níbi ọ̀rọ̀ yìí. Máa kúlù máa yàtà máa ná máríwú yòdìríkù.
تجري رياه بما لا تشتهي سفن. تجري رياه بما لا تشتهي سفن.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé Ọlọ́run.
ما كل ما يتمنى المرء يدركه. تجري رياه بما لا تشتهي سفن. تجري رياه بما لا تشتهي سفن.
Mo fẹ́ ká wọ bíi 100 sí 150 ká tó bẹ̀rẹ̀ giveaway.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, oríṣiríṣi èèyàn lọ́nà máa ń fi sẹ́ràn.
Allah.
Kò sí ẹ̀dá tọ́lọ́run ò lè rán sí èèyàn fẹ́ni tó bá understand gbólóhùn Ọlọ́run.
Allah.
Bàbá wọlá ṣé wà bànà, ọ̀pọ̀ èèyàn ò mọ̀ pé àáfàá ni wọ́n, ọ̀pọ̀ èèyàn ò mọ̀ pé ìran lèmọ́mù ni wọ́n. Àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá fi sẹ́ránṣẹ́ síyàn, kéèyàn ó pick message yẹn ni pé Ọlọ́run fẹ́ ká ṣe kinní yìí lásìkò tẹ́bi ń pàlú yìí, Ọlọ́run fẹ́ káwa náà contribute.
Allah.
Kódà bó jẹ́ pé contribution wa lábẹ́nú ni, ó wu Ọlọ́run ká contribute ni ló fi gbé ètò yìí wá. Àfi ká gbà. Mo kápá kí n pe àwọn ọmọ kéwú tí wọn kì í bá wa ṣe wá sí pé ẹ̀yin ẹ lọ handle kínní yìí, but ẹni tó gbé sẹ́yìn rán, tọ́lọ́run fi sẹ́yìn rán, èèyàn pàtàkì ni. Èèyàn pàtàkì ní jíṣẹ́ èèyàn pàtàkì.
ما كل ما يتمنى المرء يدركه. تجري رياه بما لا تشتهي سفن. تجري رياه بما لا تشتهي سفن.
Tá a bá ti bẹ̀rẹ̀ ètò yìí, pàápàá jùlọ lẹ́nìí, nọ́mbà tá a máa pè wọlé á fi síta. Nọ́mbà náà ló ti wà lójú screen yẹn, a tún máa pè àti ìṣetán tá a gbé kọ́ ni. Ẹni tó bá ti pè wọlé, nǹkan tá a fẹ́ dá ìbéèrè lé lórí, ìrun kíkí ni, àwọn simple simple question. Ẹni tí ó pè wọlé kó rí dájú pé lódodo kò sí tóun ó jẹ, kò sí tóun ó mu ni o.
Allah.
Má parọ́ nǹkan tó jẹ mọ́ra ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká burú tá a lérò kó jẹ́ tiwa.
Ara ní aráàlú, ara ní aráyé. Quran dẹ̀ ti sọ fún wa yìí pé àwọn tí wọ́n máa ń fún èèyàn lóúnjẹ fi yaumin dhi mashgaba, lọ́jọ́ ebi, àwọn tí wọ́n ń bọ́ àwọn èèyàn nínú wọn làwọn tí Ọlọ́run ṣí ọ̀nà oríire fún. Àbí Ọlọ́run, bàbá wa Ṣéwù Àbànà, Ọlọ́run má dínà oríire mọ́ wọn.
Àmín.
Wọ́n ti hàn káàkiri ayé, Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín.
Owó ò ní wọ́n ẹ̀.
Àmín, àlàáfíà ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè máa mú, owó ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè máa mú, àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Ọlá Ṣéwù ju bàbá lọ.
Àmín.
Ọmọ àtúnjú yín lọ.
Àmín.
Nínú ọlá ńlá pẹ̀lú kàrámà, ọmọ àtúnjú yín lọ.
Àmín Olúwa, owó ní wọ́n ẹ̀. Àmín, àlàáfíà ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́ mú, owó ní wọ́n ẹ̀.
Ìran yín ló ń kéwú.
Ló kéwú.
Ìran yín ló ń kírun.
Ló ń kírun.
Kéwú ò ní dágbére ní lèlè mọ́mú. Ọlá ṣéwù bàbá rẹ̀.
Àmín, owó ní wọ́n ẹ̀. Àmín, àlàáfíà ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè máa mú, owó ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè máa mú, àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, nọ́mbà tí ẹ máa pè sílẹ̀ ní 09075398877. Èèyàn 10 láàmú dá lóhùn lálẹ́ ọjọ́ kọ̀ọ̀kan títí tí Ramadan ó fi tán, àfi tá a bá sí nílé lókù. Ọjọ́ tá a bá dẹ̀ sí nílé, ọ̀kan nínú àwọn àfáà wọn á sì program yẹn fún wa. Nọ́mbà yẹn 09075398877. Ó yá, bismillah. Ẹni ó bá ti pè wọlé, bí ìgbà tá a béèrè béèrè nítorí a fẹ́ fún àwọn èèyàn lówó ọdún ni, kì í ṣe ìbéèrè yẹn ló pàtàkì.
Owó ní wọ́n ẹ̀. Àmín, àlàáfíà ò ní wọ́n ẹ̀.
09075398877.
Ní wọ́n ẹ̀.
Salamu alaikum. Kọ́ọ̀lù ń jára wọn. Salamu alaikum rahmatulah. Wa alaikum salam. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Ibrahim Risikat Damilọ́lá sà.
Ẹ ka àtáyá fún wa tá a bá ń kírun, bó la ṣe máa ń ka àtáyá nínú irun?
Àtàyè àtòlélàì. Ẹjọ́ ọmọ mi ló fẹ́ kà sà.
Ó yá, bismillah.
Ó yá, lọ wá àbí sọ́màdì wá pa àtáyà.
Ẹ má gbà wá lásìkò, 30 ìṣẹ́jú péré la ní.
السلام عليكم أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعبادة الله.
Wa ala ibadillahi salihin. Barakallahu fik. Ọlọ́run ó bẹ̀rẹ̀ lálùbáríkà o. Kí ni orúkọ ọmọ náà láti Kwara State? Kí ni orúkọ ẹ láti Kwara State?
Katibi Abdulsamad.
Katibi Abdulsamad láti ìlú wo ní Kwara State?
Bẹ́ẹ̀ni.
Ìlú wo ní Kwara State?
Nàìjíríà.
Ìlú wo ní Kwara State?
Àdúgbò wo?
Ó dáa, ṣàdúrà fún bàbá ọlá Ṣéwù Àbànà láàrin ìṣẹ́jú kan.
Ọlọ́run ṣàánú wọn.
Àmín.
Ọlọ́run fọ̀pọ̀ rọ́pò.
Àmín. Ọ̀yà, kíni báǹkì tó ń lò? A ti gbọ́, a ti gbọ́, àdúrà bàbá ti gbà.
Báǹkì wo ló ń lò?
Báǹkì wo ló ń lò? Bóyá kí màmá ẹ gbà lọ́wọ́ ẹ̀.
Báǹkì wo lẹ̀ ń lò?
Ẹ dúró, ẹ dúró bẹ́ẹ̀ yẹn.
Ẹ ní sùúrù báyẹn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọ̀yà, account number. Ẹ̀yin tẹ́ wà nílé, ǹjẹ́ ń gbọ́ voice ẹni tó ń pè yìí?
Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ dákun, ẹ jẹ́ ká rí lójú screen. Account number.
26.
26 11 32 35 62. Ibrahim Riskat Damilọ́lá, 5,000 ló yẹ kó gbà bẹ̀tí, nítorí pé wọ́n ló kọ́kọ́ pè, ọmọdé dẹ̀ tún ni ẹ́. Nítorí pé wọ́n ló kọ́kọ́ pè, ọmọdé dẹ̀ tún ni ẹ́, ó dẹ̀ tún mọ àtáyà ṣe, wàá gba ₦10,000 lórúkọ bàbá wọlá Ṣéwù Àbànà. Ọlọ́run ó ṣe àlékún àlùbáríkà fún ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ lọ check account ẹ, tó o bá padà rí, kó o pe nọ́mbà yìí padà, bẹ̀t ó ti lọ, ẹ máa rí nísìn.
₦10,000.
₦10,000. Ọ̀pọ̀ ọdún láṣẹ láyé o.
Àmín, àmín.
Owó ò ní wọn ẹ̀, ọlá ṣéwù.
Àmín, àlàáfíà ò ní wọn ẹ̀.
Àmín.
Ọlá
Ṣéwù ọmọ lè máa mú.
Àlàáfíà ò ní Salamu alaikum.
wọn ẹ̀.
Hello.
Hello. Salamu alaikum.
Hello. Naam. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pèsà?
Láti Ìbàdàn. Ṣé mùsùlùmí ni yín? Kí ni àrídájú wípé àti ṣínu àti jẹsàárì ó le díẹ̀? Kí ni àrídájú? Torí àwọn tètò yìí wà fún nìyẹn ni tọ́lọ́run bá ti kẹ́, kó dákun kó má pè sórí ètò yìí. Ẹ ka súrà kan tẹ́ fi lè kírun. Ẹ ka súrà kan tẹ́ fi lè kírun. Ẹ gbọ́ lọ́n tóbi jàmá.
Allahu Akbar.
Lórúkọ bàbá wọlá Ṣéwù Àbànà, ẹ ṣàdúrà ṣẹ́jú kan fún bàbá wọlá Ṣéwù Àbànà. Àmín o.
Amina.
Àmín. Sallallahu alayhi wa sallam. Àmín, àmín, àmín. Kí ni báǹkì tẹ́ ń lò? First Bank. Ẹ ní sùúrù bẹ́yẹn, a máa fẹ́ kẹ́ ẹ confirm ẹ̀ kẹ́ ẹ tó kúrò pé ẹ ti rí i. Ẹ ní sùúrù, à ń bọ̀. Ó yẹ pé account number.
Ẹ pé account number yín.
Ah, ẹni tó bá ti fẹ́ pè wọlé, ẹ máa ti mú àkáǹtì yín sí tòsí. Ó yá, bismillah. Sẹ́lómi ò ní gbàmọ́ yín lọ́wọ́ báyìí. 30 70.
Naam.
Ah. Ó dáa, ẹ̀hẹ́n.
49.
45 náà pè. Ṣé 49 àbí 45? Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ok, 58.
66. Kí ló last?
Àkáǹtì yẹn wrong, àkáǹtì yẹn wrong. Àwọn èèyàn pọ̀ tá a fẹ́ dá lóhùn, ẹ̀ ń waste àsìkò wa gan. Tẹ́ bá ti ṣe mistake lórí eléyìí, ó tán nìyẹn.
30 70.
Ẹ máa pè ní kọ̀ọ̀kan. 30, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, 70 49 5 56 77. Ìlú wo lẹ ti ń pè? Ọ̀dẹ́tọ́lá yẹ̀sí Ìdádékúnlé àbí? Lórúkọ bàbá wọlá Ṣéwù Àbànà, ẹ gba ₦5,000 tẹ́ fi ṣe nǹkan sàárì àti sínú lọ́la. Ẹ bá ṣàdúrà fún bàbá.
Amina.
Allahumma àmín, àmín. Àdúrà tí iná gbà. Ó yẹ jẹ́ kẹ́lómi tó wọlé. Ṣé ti rí owó yẹn?
Ẹ wo àkáǹtì yín sẹ́ ti rí. Ńgbẹ́ bá kọ̀tẹ̀ lẹ́tòrí ẹgbẹ́ lómi wọlé. Owó ò ní wọ́n ẹ̀.
Àmì àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Ó yẹ gbé yẹn.
Ọlá ṣéwù ọmọ lè má mú owó ní wọ́n ẹ̀.
Salamu alaikum. Ẹ káalẹ́ o, kí lorúkọ yín láti bolẹ̀ tí ń pè?
Láti Nasarawa State. Ẹ ló fọ́lùm ẹ fóònù tẹ́ fi ń gbọ́ yẹn tàbí ká ẹ gbé kúrò lẹ́gbẹ̀ẹ́. Kí là rí dájú pé ẹni tó níṣòro àti jẹun ìṣínú àti sàárì níyín. Ẹ gbóhùn sókè. Ǹjẹ́ ìtẹ́ wa lé, ǹjẹ́ ń gbọ́ fọ́ìsì àwọn èèyàn yìí báyìí? Tẹ́ bá ń gbọ́, ẹ dákun, ẹ bá mẹ́sẹ̀jì síbẹ̀. Ẹni sọ̀rọ̀ àti jẹun tó Ọlọ́run tẹ́lẹ̀ rí níwọ̀n ìgbà tẹ́ ti wí yẹn. Àti gbọ́ nǹkan tẹ́ sọ, àti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ pèrun tí mùsùlùmí bá fẹ́ pèrun, ọ̀dà gẹ́gẹ́ bí obìnrin ẹ sì ká mọ̀. Ẹ sì ká mọ̀ tẹ́ bá fẹ́ kírun.
Sallallahu alayhi wa sallam.
Ẹrún gbogbo yòókù mọ́ ní ẹ̀pẹ̀rún yẹn délẹ̀. Ẹ lọ kọ́ ìrun pípè gẹ́gẹ́ bí mùsùlùmí. Kò yẹ kẹ́ ẹ má mọ ìkámọ̀ ṣe, kò dábẹ́ sí irun mọ́ yẹn. Àmọ́ nítorí ìfẹ́ kébi mọ́ pàlú tí bàbá wọlá ṣéwà bàná ní, ẹ gba ₦5,000 láti Nasarawa pẹ̀lú yọ̀dà Ọlọ́run. Kí ni báǹkì wo lẹ́ ń lò? Polaris. Tó bá dìgbà míì, ẹ mọ̀rún màmá o àti ẹ̀ nígbà. Tí mùsùlùmí ò bá ti mọ̀rún pè, kò tọ́ka sọ yí pé ó máa jàǹfààní yìí. Account number, account number 30, ẹ máa pè ní kọ̀ọ̀kan ni. Ẹ̀hẹ́n.
20.
24 77 71. Ẹ̀yin ní ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀yin náà gba ₦5,000. Ẹ ṣàdúrà fún bàbá wọlá ṣéwà àbànà àti gbogbo mùsùlùmí ayé. Oyè lọ́wọ́ Ọpẹ́yẹmí Zainab. Ṣé orúkọ tó wà ń bẹ̀ náà nìyẹn? Àmín o. Àmín. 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 Ó dá ṣe. Ẹ wo orí àkáǹtì yín ṣe ti rówó yẹn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ dáhùn, ó ti wọlé sọ́dọ̀ yín. Ẹ wò nísìnyí, ó ti wọlé, wọ́n ti dẹ́bìtì ń bíbá ẹ̀. Ó yá, ẹ gbé tẹlòmíì. Ìwọ máa kọ sílẹ̀, ó déèyàn mélòó? 10,000 kan, 5,000 mẹ́ta. Bismillah.
Salamu alaikum.
Ẹ gbé tẹlòmíì. 09075398877. Hello. Hello.
Hello. Salamu alaikum. Ẹ gbóhùn sókè o.
Ó dà ń pé àwọn kọ́ọ̀lù yẹn ń jára wọn kò wọ́n náà tètè.
Owó ní wọ́n ẹ̀ àmì, àlàáfíà ò ní wọ́n ẹ̀ àmì. Ọlá
Ẹni yẹn sì wà lórí pé kò láòdù sókè ni.
Owó ní wọ́n ẹ̀ àmì, ọlá ṣe ìwú ọmọ.
Ọmọ lè mọ́mú, àlàáfíà òní
wọn ẹ̀, àmín.
Owó òní wọn ẹ̀, àmín. Àlàáfíà òní wọn ẹ̀, àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó òní wọn ẹ̀.
Hello, salaam alaikum.
Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, àlàáfíà òní wọn ẹ̀.
Salaam alaikum. Salamu alaikum. Kí lorúkọ yín àti bó lẹ ti ń pè? Láti Ìlọrin, ìlú wo nílọrin?
Ìlọrin gangan náà ní Táíwò sà.
Ní Táíwò. Ṣé mùsùlùmí ni yín? Kí n lárí dájú pé àtijẹ́ sínú àtijẹ́ sàárì ó rọrùn díẹ̀?
Ẹ̀wọ̀n kódà wàhálà ó lágbára gan, àtàdúgbò fọlọ́run.
Òdà tá a bá ń kírun lọ́wọ́, tá a bá wà ní sujud, kí ló yẹ kí mùsùlùmí ó máa wí níbi ìforíbalẹ̀?
Subhana rabbi al-ala.
Subhana rabbiyal ahala. Tó bá jẹ́ pé rùkú ní kọ́?
Subhana rabbi al-azim.
Subhana rabbiyal azim. Orúkọ yín lẹ́ẹ̀kan sí? Báǹkì wo lẹ́ ń lò? Báǹkì wo lẹ́ ń lò?
Access Bank, Access Bank.
Access. Ẹ dúró bẹ́ẹ̀ yẹn.
Ṣé
Ṣé ẹ ti rí?
Ọmọ lè mọ́mù, àlàáfíà òní wọn ẹ̀.
Hello.
Àmín.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
Kí lorúkọ yín, bó lẹ ti ń pè? Láti wo. Kí lorúkọ yín? Wasilatu Abdurrauf. Ẹ̀ka iná nzalnáwù fún wa bẹ́ẹ̀ sì lè ká nínú oorun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
Oyi bismillah, óyá óyá óyá, owó ò ní wọ́n ẹ̀.
Àmín, àlàáfíà ò ní wọ́n ẹ̀, àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ò ní wọ́n ẹ̀, àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Kọ́ọ̀lù pọ̀ lórí kíní ẹ̀, mo rò pé
Àlàáfíà ò ní wọ́n ẹ̀, àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ní wọ́n ẹ̀, àmín. Ọlá ṣéwù
ọmọ lè mọ́mù, àlàáfíà òní wọn ẹ̀.
Ẹrú Ọlọ́run tó pè kẹ́yìn yẹn, tó bá ráyè pè padà, call ti pọ̀ jù lórí fóònù yẹn, ó wá hang ẹ̀, wọ́n ti ń sáré yanjú ẹ̀.
Owó ní wọ́n ẹ̀,
àmín, àlàáfíà òní wọn ẹ̀.
Àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ní wọ́n ẹ̀, àmín. Ọlá ṣéwù
ọmọ lè mọ́mù, àlàáfíà òní wọn ẹ̀.
09075398877. Mo rò pé ó ti yanjú ẹ̀ tán.
Salamu alaikum. Ẹ káalẹ́ o, láti bolẹ̀ tí ń pè, kí lórúkọ yín?
Alágbàdo Command. Orúkọ mi ni Al-Hikmat Jimoh. Wàlẹ́kùn salam.
Kí lẹ pórúkọ yín o?
Hikmat.
Láti bolẹ̀ tí ń pè?
Láti Àmìkànlẹ̀ Alágbàdo Command.
Alágbàdo Command lẹ́kọ̀ọ́, àbí òkéwú díẹ̀, àbí ọwọ́n tó fi kírun ló mọ̀?
Mo kéwú díẹ̀.
Díẹ̀, àbí só lè ká nǹkan kan fún wa nínú Sóràtò Bákọ́rà? Tó bá lè kà fún wa, ó yá, bísímìlá.
Okay, Allahu la ilaha illa huwal hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fi samawati wa ma fil ard.
ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ẹgbọ́n lọ́n tóbi.
Allahu Akbar.
Lórúkọ bàbá wọlá Ṣéwù Àbànà, ìwọ náà gba ₦5,000. Àwọn tán bá jẹ́ arúgbó ńlá fẹ́ fún ní ₦10,000, àwọn tó bá jẹ́ arúgbó bẹ̀t ìwọ náà gba ₦5,000. Ó yá sà, kí ni báǹkì wo ló ń lò kó tó ṣàdúrà fún bàbá?
Báńkì wo ló ń lò? Bank, bank.
Báǹkì wo ló ń lò? Gbé fóònù kúrò lẹ́gbẹ̀ẹ́ kínní yẹn ká tó block ẹ.
Okay, sir. Ó sọ pé kí n sọ?
Báǹkì wo ló ń lò?
Mo PalmPay.
PalmPay.
PalmPay, sir.
Ó yá, pé account number.
80
80.
0.
26 82
82.
56
56.
3715.
37.
15.
Yes, sir.
Àkáǹtì yẹn wrong. Tó bá tún tún pè lẹ́ẹ̀kan sí, tó bá tún wrong, àní fún ẹ mọ́. Ó yá, tún pè. Báǹkì wo ni? PalmPay àbí?
80.
Ní sùúrù, ṣé PalmPay ni? Ní sùúrù.
0.
Ní sùúrù, ní sùúrù.
Má ṣe mistake lẹ́ẹ̀kan yìí o. Ó yá, pé. Ó yá.
80.
80.
82.
82.
66.
66.
6.
66.
Ẹ ó yá.
Ṣé 660 ló ń wí àbí 66? Hello? Ó ti lọ. Bóyá tó kó pè padà.
Hello. Wa alaikum salam
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pèsà?
Láti ìlú Ìlọrin àbí? Ẹ̀ka díẹ̀ fún wa nu Suratu Tọ́à. Ẹ̀ka díẹ̀ fún wa nu Suratu Tọ́à. Mo rí àmì pé àfààní ló jẹ́ ká gbé yín lọ bẹ̀ yẹn o. Tọ́ha.
بسم الله الرحمن الرحيم. ما أنزلنا عليك القرآن لتشقى تذكرة
Ẹ̀ ń rún mọ́ ní àbí báwo? Tanzila mimman khalaqal arda was samawati al-ula. Ẹ má rún mọ́, ó yẹ ẹ tuntun gbé padà. Ẹ tuntun gbé padà, ẹ bẹ̀rẹ̀ padà. Ẹ má jẹ́ kó dẹ́rù bá yín àfà. Ó yá, bismillah.
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على الأرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى الله لا
Sadaqallahu al-azim.
Àmín.
Burika fikum kama burika fi la wala.
Àmín.
Báǹkì wo lẹ́ ń lò? Opay. Ọlọ́run wọlá súrà tẹ́ẹ̀ka tó jẹ́ súrà tí Ọlọ́run fi ànábì lọ́kàn balẹ̀, tó sì fi tó fi pé àwọn oríkì ara rẹ̀, súrà tọ́lọ́run ti fi ẹ̀ńdọ́sì ìjánábì Ọlọ́run fún ànábì Musa tó ni.
Sallallahu alayhi wa sallam. Alayhi salatu wa
Ọlọ́run wọlá gbogbo ẹ̀, yóò ṣàlékún rere fún bàbá wọlá ṣíwọ́ àbànà.
Àmín.
Lórúkọ wọn, ẹ̀yin náà gba ₦10,000 nítorí pé ẹ̀ka Quran yẹn ó wù wá. So ẹ pé account number yín.
Ẹ pè account number yín.
Ẹ kọ́kọ́ pé account number náà kẹ́ tó wá máa ṣàdúrà.
Ẹ pè account number yín.
81.
81 49
49.
65
65
71
71
69 59.
Ó yẹ ṣàdúrà fún bàbá wa Ọlá Ṣéwà Àbànà báyẹn.
Abdulaziz Oyekan Sọ́líù. Abdulaziz Oyekan Sọ́líù. Abdulmuiz Oyekan Sọ́líù. Ó yẹ ṣàdúrà fún bàbá. Àmín. Ẹ ṣàdúrà fún Alhaji Wọlá Ṣéwà Àbànà. Ẹ máa ṣe àwa ń gbọ́ yín.
Amina.
Àmín.
Amina.
Àmín, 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 àmín. Àmín.
Amina.
Àmín, àmín, àmín. Ó dà, ẹ ṣé o, ẹ jẹ́ kẹ́lòmíì rọ́nà wọlé. Ó di 5,000 mélòó, 10,000 mélòó? A ní kó máa kọ́ sílẹ̀ ní 5,000 di mélòó? Mẹ́rin. Àwọn tó wà lórí program ń ṣírò ẹ o. 5,000 mẹ́rin.
Hello, salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ó jẹ́ èló bẹ́ẹ̀? 40,000.
Naam, kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pèsà?
Ọkùnrin tí máa ń pè sórí rédíò gbogbo gbà yìí. Ó kéwú díẹ̀ àbí ọwọ́ wọn báyìí tó fi kírun ni? Ó dá ọ lójú bẹ́ẹ̀? Ó dá, ó yá, ka kùrìsí yìí fún wa. Kì í ṣe pé a fẹ́ dáyàn láàmú lórí prógrámù yìí ju pé kákan ṣúọ̀ pé mùsùlùmí lẹni tó gbà á, ẹni tó dẹ̀ ń gbà wẹ̀ ni. Ó yá. Kùrìsí yìí, ayatu kùrìsí yìí. Ayatu kùrìsí yìí, ayatu kùrìsí yìí. Alẹ́nu yáyá orí kíní yìí lò. A ní ó ka kùrìsí yìí. Ah, ó dáa.
Ẹnu yáyá.
Ẹ jẹ́ kí n sáré gba kọ́ọ̀lù Aláàjì ọ̀kan lọ́mọ láti Amẹ́ríkà.
Ó bọ́ sí o.
Ẹlẹ́nu yáyá padà wá ń jọ mi. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Kò tí tó 100,000 tèmi tán, èló lẹ́yìn náà ó fi kún ájì ọ̀kan lọ́mọ? Owó ní wọ́n ẹ̀.
Àmì, àlàáfíà ò ní wọ́n ẹ̀, àmì. Ọlá ṣéwù ọmọ lè mọ́ mú owó ní wọ́n ẹ̀, àmì. Ọlá ṣéwù ọmọ lè mọ́ mú àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Nínú àwọn tán ti fi owó ránṣẹ́ sórí ètò yìí ní Aláàjì ọ̀kan lọ́mọ lamẹ́ríkà wà. Àti ẹ̀ tí mọ́rọ̀ débi owó tiyín tí bàbá là ń ná lọ́wọ́, ẹja náta lẹ́yìn ₦100,000. Tó bá dọ̀la, ó lè má tó bẹ́ẹ̀. Ó yá, bismillah. Ó dè ló, ó di ₦40,000, a sì ní 60,000 lé ní.
Hello.
Sọ alẹ́nu yáyá náà sì tún ni. Ọlá gidi díẹ̀ o. A ní ó ka kùrìsí yìí, ò rí ka. Ó dáa, kí ni báǹkì wo ló ń lò?
Union Bank.
Union Bank. Torí pé ó yá, ka kúlúwà láò tó fẹ́ kà yẹn náà, kárí pé ó kà ó yanjú.
Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan
Ó yá, pé account number ẹ kíákíá.
01
01
55
55
05
05
96
96
71.
71. Bank wo?
Union Bank.
Ok, ẹ ní sùúrù báyẹn.
9671. Ẹ̀yin tá ń pè sórí nọ́mbà MTN ọ̀dọ̀ wa, á block nọ́mbà anybody tó bá ti pè sórí private number wa. À ń láti block nọ́mbà ẹ̀. Kí ni 96? Kí ló kẹ́yìn?
71.
9671.
Àwọn tá ń pè sórí private number yìí, àfi Ọlọ́run bẹ̀ wọ́n. Tán bá fẹ́ ká block nọ́mbà wọn, ká má pè sórí ẹ̀ mọ́ lásìkò yìí. Ẹ wo, ẹ kọ account number ẹni yẹn sílẹ̀.
Torí alájọ kan lọmọ tó pè sórí nọ́mbà yìí ló ń jẹ́ káwọn èèyàn fẹ́ máa rọ̀ sí kọ́ sí bíbá yìí. Union Bank àbí àwa la ní time ní sùúrù kò ní lọ ó mọ ọmọ tó ń jọlẹ̀ ẹlẹ́nu yáyá ni. Ọ̀ya, customer wa ní Fresh FM.
Ó yá, ẹ tún pè, ẹ tún pè.
Ó yá, Tún account number yẹn pè.
01 55 05 96 71.
Àkànní Arániyáyá àbí? Ọ̀dà, barakallahu fik. Ṣàdúrà fún bàbá kí wọn náà tó lọ. Ọ̀yá, ẹ jẹ́ kẹ́lùmí wọlé. ₦5,000.
Hello, salamu alaikum. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pèsà? Ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè o, ẹ sọ̀rọ̀ sókè. Naam.
Láti Àgbòwò. Ṣé mùsùlùmí ni yín? Ǹjẹ́ sọ̀ráǹsì wà yìí pé àti rí sáàrì jẹ àti rí sínú jẹ ó rọrùn díẹ̀ ló jẹ́ ká ẹ pè sórí ètò yìí? Ẹni tí ò bá rí bẹ́ẹ̀, kó bẹ̀rù Ọlọ́run o. Bàbá wa tán fún àwọn èèyàn ní owó kan lọ fi jẹun, kì í ṣe pé owó yẹn pọ̀, wọ́n kàn fẹ́ dànù, wọ́n fi wọ́n àwọn náà ń ṣe sójú ọ̀nà tọ́lọ́run ni. Kọ́lọ́n jẹ́ kán bá níbi tó ti lérè.
Amina.
Ẹ̀ka súrà kan tẹ́ lè fi kírun. Ah. Owó ò ní wọ́n ẹ̀.
Àmín, àlàáfíà ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́ mú. Owó ò ní wọ́n ẹ̀. Àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́ mú. Àlàáfíà ò ní wọ́n ẹ̀.
Tẹ́ni ẹ bá rọ́nà pé wọlé padà, tẹ́ni ẹ bá wọ́n rọ́nà pé wọlé padà, pẹ̀lú ògo Ọlọ́run, program tó ń lọ ní ìdájí ní aago 3, aago 3 òru àbá aago 3:30, program Aseka Nasiri láti Abẹ́òkúta àjọgbé kalẹ̀ ni. Èmi náà wà nínú ẹni tó fi owó sílẹ̀ fún giveaway lórí program Aseka Nasiri. Ẹ jẹ́ ká jọ máa wò ní àsìkò sàárì, aago 3:30 títí da aago 5:30. Bẹ̀tẹ̀ rántí pé wàásì tí wọ́n wáyé live ní aago 4:30 ní orí Fresh FM, aago 4 òru, 4 a.m. lórí TVC lẹ́kọ̀ọ́, aago 4 òru kan náà lórí Radio Lagos lẹ́kọ̀ọ́, aago 4:30 òru lórí Fresh FM, aago 4 òru kan náà lórí Àgídìgbò rédíò àtàwọn rédíò yòókù, pẹ̀lú ìnáwó bàbá wa Dr. Awa Ibrahim. Ọlọ́run kó bá ní sàlékún orí rẹ̀ fún wọn. Tí Àgídìgbò, pẹ̀lú ìnáwó ìyá wa, ìyá àdínní of Ọ̀yọ́ State, alájà wa Tawakaltu Àwẹ̀ní Ọládọ̀sù, Ọlọ́run kó sàlékún oríire fún wọn.
Àmín.
Àti gbogbo ẹlòmíì náà tán tó ń kún wa lọ́wọ́. Bísímìlà, ẹgbẹ́ tẹlòmíì.
Salamu alaikum. Wa alaikum salam. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Kí lorúkọ ẹ? Ibo ló ti ń pè? Láti Òṣogbo. Mùsùlùmí ni ẹ́? Kí n lárí dájú pé àti jẹ sàárì àti sínú ó rọrùn díẹ̀ ló jẹ́ kó pè? Ẹgbẹ́ ọmọ tó ń pariwo yẹn kúrò ńbẹ̀. Kí n lárí dájú? Kí n lárí dájú pé àti jẹ sàárì àti sínú ó rọrùn díẹ̀ ló jẹ́ kó pè látòṣogbo? Ah. Àmọ́ tó fà á tí kọ́ làwọn èèyàn ń já o.
Àmín.
Hello.
Àlàáfíà òní wọn ẹ̀.
Hello.
Ọlá ṣéwù ọmọ lè máa mú owó ní wọn ẹ̀ àbànà ọlá.
Ọlá ṣe ìhù ọmọ lè
Wa alaikum salam.
Àlàáfíà òní.
Bismillah. Ó yá, bismillah. Orúkọ yín, láti bo? Láti Kano. Kí ni àrídájú pé àti jẹ sàárì àti jẹ sínú ó rọrùn díẹ̀ ló jẹ́ ká ẹ pè sórí ètò yìí?
Ṣé Ọlọ́run ní kó rọ ẹ̀yin lọ́rùn, ẹ̀yin kan sálámà ni? Ó dáa, ẹ ka sóra kan fún wa nínú Alukur'an. Ẹ má mú nínú àwọn súwàr kéékèèké o, látòrí sóràtù dùá lọ sí òkè, ẹ mú kan bẹ̀ kẹ́ka fún wa. Ó ti dá bẹ́ẹ̀ yẹn, ó ti dá bẹ́ẹ̀ yẹn. Báǹkì wo lẹ́ ń lò? Access Bank láti ìlú Kánò, àbí? Ẹ ṣàdúrà fún Alhaji Ọláṣẹ́wà Bànà.
Amina.
Àmín, àmín, àmín.
Amina. Àmín.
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 Ó yẹ pé account number yín.
Ẹ pé account number yín.
Account number.
06.
96.
Naam. 30.
30.
64.
Ah.
7
Ṣé 96 ẹyọ kan ni, kì í ṣe 96 méjì? Ẹ má tún ṣe mistake lẹ́ẹ̀kejì. Àwọn èèyàn pọ̀ gan, akànwó pé ká ná 100,000 tán lálẹ́ yìí ni. Ó yá, ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
06 96 30 64 75.
Ó yẹ wọn ẹ máa sa Busari Abdulmumin, Busari Abdulmumin, àbí?
Ẹ̀yin ni Busari Abdulmumin.
Ó yẹ ṣàdúrà fún bàbá délẹ̀ kẹ́ máa lọ.
Amina.
Amina.
Àmín, àmín, àmín.
Àmín.
Ó yẹ lọ wo, ẹ jẹ́ kẹ́lómi tún pè wọlé. ₦5,000. Ọ̀pọ̀ ọdún láṣẹ láyé o.
Hello.
Bismillah.
Salamu alaikum.
Salamu alaikum. Naam, ta ló ń pè láti ìlú o? Láti ìlú Ìlọrin. Àwọn aráàlú Ìlọrin rọ́nà wọlé gan o. Àdúgbò wo nílùú Ìlọrin? Àdábàtà. Ok, ẹ ka súrà kan fún wa nínú àwọn súrà. Ẹ mú láti láàrin súrà tó tọ́ à sí. Ẹ má jẹ́ n fún yín ní nǹkan. Ok, ẹ lè mú nínú súrà tó tọ́ à gangan tàbí súrà tó káf. Ó yá.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ gbóhùn sókè.
Dáadáa.
Àfa á ti mọ̀ pé ẹni tọ́lọ̀ ní kó rọrùn fún ní. Báǹkì wo lẹ́ ń lò?
GTB, GTB.
GTB. Ẹ wò dàn bẹ́yẹn. GTB account number. Ẹ gbóhùn sókè. 01.
01. Ó yá.
Àfa, sẹ́ẹ̀mù àkáǹtì yín ni?
01218081.
Ṣé 80 ní àbí 81?
81.
Ó yá.
6242.
Sulaiman Adam Ọlánrewájú, ₦5,000. Ó tó gẹ́ fún ìlú Ìlọrin lé ní o, ó tó gẹ́ fún ìlú Ìlọrin, àwọn ìlú yòókù ló kù báyìí. Ẹ ṣàdúrà fún bàbá wa Ọláṣẹ́wù.
Àmín.
Allahumma àmín. Àmín, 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 àmín.
Àmín. Àmín.
Ẹ ṣé o, ẹ jẹ́ ká gbọ́ tẹlòmíì. Tá a bá rí ẹni tó pè wọlé tó jẹ́ arúgbó, tá a dẹ̀ rí sáìn parúgbó ní ₦10,000 ní tiẹ̀.
Salamu alaikum. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pèsè?
Nìbàdàn. Mùsùlùmí ni yín? Ǹjọ́ dá yín lójú pé àtijọ́ àti mu owó rọrùn díẹ̀ ló jẹ́ ká ẹ pè sórí ètò yìí ká má wí nǹkan míì? Tó ẹ kà fún ẹnu Suratul Kahf, mo rò pé àfáà ní yín. Àfáà ní àbí? Ó dá ẹ ka súrà méjì tẹ̀lé fi kírun. Sadaqallahu alazim. Ó ti hàn pé ẹni tó mọ nǹkan tí ń ṣe ní báǹkì wo lẹ́ ń lò? Opay, báǹkì àwa ara wa, àwa tálíkà ọlọ́nu. Account number.
Ó yá, account number yín. 9051. Now 0749 74.
Ó di èlò tààtì náà lè ní? Ó jẹ́ 55. Daoud Adéyẹmọ Abdulhamid àbí? ₦5,000. Ẹ ṣàdúrà fún bàbá wọlá síwá àbànà kọlọ mọ̀jẹ̀ kán mọ̀ nira.
Amina. Amina. Amina.
Wàlà hawla wàlà quwwata illa Ẹ máa ṣàdúrà yòókù lọ lẹ́yìn ètò.
Illa billah.
Ẹ rántí pé a jẹ àwọn méjì kan ní owó, tí wọ́n bá rántí pé wọlé tán dẹ̀ convince wá fún wọn lówó wọn.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
So, 90 ní kò target.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, láti bolẹ̀ tí ń pè mọ́?
Láti ẹ̀rin ilé, láti Ìlọrin. Ẹ̀yìn Ìlọrin ya ti sọ pé Ìlọrin tó gẹ́ lẹ́nì, ẹ jẹ́ kó dọ̀la.
Salamu alaikum wa rahmatullah. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, láti bolẹ̀ tí ń pè sà?
Lẹ́yìn tíyín náà, àwọn ìlú Ìwó kan náà sinmi dé ní kó fi dọ̀la.
Allah.
Àmọ́ ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn, máa wo ti bàbá wa Fadilatu Sheikh Al-Mudir Al-Markaz.
Adamallahu hayata
Á fún torí Ìlọrin ni bàbá, Ọ̀yọ́ sì tún ni wọ́n. Tó bá ráyè pè wọlé padà, á fún ẹni tó pè láti Ìlọrin yẹn. Ó yá, bismillah. Àtìyàwó àtọmọ, kò sí tẹ́ fi jẹ sàárì. Ọlọ́run ó bá a bọ́ yín o.
Àmín.
Bó bá ṣe mọ náà, Ọlọ́run ó fi àlùbáríkà sí.
Àmín.
Ẹ ṣàlùwàlá fún wa ní ráńpẹ́, ẹ kọ́ wa bá ṣe lè ṣàlùwàlá.
Lẹ́yìn ìgbà yẹn, á yọ ẹnu wa lẹ́ẹ̀mẹ́ta, á fún imú wa lẹ́ẹ̀mẹ́ta, á bọ́ ojú wa lẹ́ẹ̀mẹ́ta, á sin apá ọ̀tún wa títí dé ọrùn wa èjìká, títí dé ibi á sin lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn ìgbà náà, á bọ̀ sí ọwọ́ inú, á sin lẹ́ẹ̀mẹ́ta, á pa orí wa sí ẹ̀yìn, á wò wá síwájú padà, á sì ní ẹ̀ẹ̀kan, á yí etí wa lẹ́ẹ̀kan, á sin ẹsẹ̀ ọ̀tún wa ní kókósẹ̀, á sì ẹsẹ̀ òsì ní kókósẹ̀.
Ó dáa. Ní orúkọ bàbá wọlá ṣéwù àbànà àti bẹ́ẹ̀ sí complain pé àtìyàwó àtọmọ wọn ò kò sí nǹkan kan tẹ́ everybody ó jẹ. Tẹ́lómi bá tó mú complain yẹn wá, à ní dá lóhùn mọ́, a sọ fún pé sábà kọ́ kàrún káàsà Bá nàbí ṣe wí fẹ́nìkan làánú wí fún ẹni tó gbáwájú ti gbáwájú. Báǹkì wo lẹ́ ń lò?
Opay.
Opay. Ẹ dákun, àwọn tá ń pè sórí direct line yìí, gbogbo wọn la máa block line wọn tá a bá ti kúrò lórí. Kì í ṣe nọ́mbà tá a pè sórí fóònù mò ń wí o, eléyìí tá a pè sórí ètò kan, àwọn tá ń pè sórí private line wa, á block line gbogbo wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ó yẹ pé account number yín.
Ẹ pé account number yín sà. 70 65 24 32 93.
Ahmed Ọláyanjú Yakub, Ọlátúnjí Yakub, lórúkọ bàbá wọlá Ṣéwà Àbànà, wọ́n ní tó bá ká nínú sínú àti sàárì, ₦10,000, wọ́n ní ká ẹ fi ṣe.
Allahu akbar.
Ẹ bá ṣàdúrà fún wọn ní ìṣẹ́jú kan péré.
Amina.
Àmín. Wàlá haúlá wàlá quwwata illa billah. Ẹgbẹ́ lómi wọlé, ó dè ló ó di 70, ó kù ₦20,000.
Salamu alaikum. Ti já.
Owó ò ní wọ́n ẹ̀.
Àmín, àlàáfíà òní wọn ẹ̀ àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú.
Ó yẹ gbé, gbé, gbé,
Owó ní wọn ẹ̀. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú.
Àlàáfíà ò ní.
Salamu alaikum. Kí lórúkọ yín, láti bo lẹ ti ń pè sà? Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè o.
Ṣé mùsùlùmí ni yín? Ó dàbẹ̀ ni pé àfáà ni yín. Ẹ kà fún ẹnu Sóràtù Mariam tàbí Kahaf, èyí tó bá rọ̀ yín lọ́rùn. Mo rí pé àfáà ni yín ni. Ó dáa, ẹ kà Sóràtù Balad. Balad la òkùsímù. Wa anta hillun bi hadha balad. Èrò ẹ ti tún gbé lọ síbòmíì. Laqad khalaqna al-insana fi kabad. Àná òun náà ni. Ó dáa, ayasabul insanu an lam yaqdira alayhi ahad. Ó dáa, ẹ má gbà wá lásìkò. Bàbá wọlá ṣéwù, wọn ní ká fún yín ₦5,000 kẹ́ fi ṣe ìṣínú tàbí sáàrì eléyìí tó bá ká ń bẹ̀. Báǹkì wo lẹ́ ń lò? Account number, account number.
Account number.
00
0034453 966.
Bákàrè Táíwò. Ó yá, ṣàdúrà fún bàbá wọlá ṣéwù àbànà.
Amina. Amin. Amin. Amin.
Ó dáa, ẹ jẹ́ kẹ́lòmíì wọlé. Ẹ lọ wo, ó ti dé àkáǹtì yín. Ó kù 15,000 tá a máa pín lè ní. Lẹ́yìn ètò yẹni tó bá pè sórí nọ́mbà wa láì jẹ́ pa wà lórí ètò tó ń béèrè ìrànlọ́wọ́ yà ní fún o.
Salamu alaikum. Wa alaikum salam. Kí lorúkọ yín, láti bolẹ̀ tí ń pè?
Láti ìlú Ìlọrin. Ẹ kọ́ wa bá ṣe ṣe àlùwàlá elérùpẹ̀, tayamum. Àlùwàlá ilé-ìpẹ̀, tayamum, táyàmọ́mù. Mo ní ẹ kọ́ wa bá ṣe ṣàlùwàlá táyàmọ́mù. Ẹ̀hẹ́n.
Àwọn tí wọ́n rí ẹ̀pẹ̀ tó mọ́, á wà á kó kalẹ̀ báyìí. A máa wá dáwọ́ di rẹ̀ alákọ̀ọ́kọ́. Táwọn tí wọ́n dá lórí alákọ̀ọ́kọ́ báyìí, a máa fi ra ojú wa.
A ti máa dáwọ́ lórí ẹlẹ́ẹ̀kejì náà. A ti fi pa ọmọ wa méjèèjì bá ti máa ṣe náà.
Ẹ àlàyé yẹn ò kún tó bẹ̀tà fún yín torí pé èní la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ báǹkì wo lẹ́ ń lò?
Ókè.
Opay. Tó bá dìgbà míì, ẹ ṣàlàyé tayamam kó dáa jù bẹ́yẹn lọ. Àwọn tó mọ̀ yín ní ìlú Ìlọrin àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Torí bàbá wa Almudirul Markaz la fi tún gba ìlú Ìlọrin láàyè àti sọ pé tó gẹ́ lálẹ́ yìí. Ẹ̀yin nìkan náà sì ni lẹ́yìn tí yín Ìlọrin míì tún dọ̀la. Opay àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá, account number.
81.
81.
81.
06.
06.
39.
39.
56.
56.
84.
84.
Yusuf Ajibola Mustapha.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ẹ ṣàdúrà fún bàbá wọlá síwá àbànà.
Ọlọ́run ní jẹ́ kó máa padà sí ibú láíláí.
Àmín, àmín, àmín.
Ọlọ́run sì máa rògbè.
Àmín.
Àmín.
Ọlọ́run lẹ́wọ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wàlà hawla wàlà quwwata illa billah. Ó dé ló bẹ̀ yẹn.
80,000.
Ó kù 10. Ó yá, bismillah.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kalẹ́ o, kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè sà?
Ridwanu láì láti ìlú Ọ̀fà ní sà.
Láti ìlú Ọ̀fà, ìlú bàbá wa Dr. Awa Ibrahim tí wọ́n sponsor gbogbo wáàsí wa pátá.
Allah akbar.
Àgbà yín láàyè. Ó yá, ṣé mùsùlùmí sáfà ní?
Mùsùlùmí ni mí sà.
Ẹ kì í sáfà?
Bẹ́ẹ̀ sà.
Ẹ fẹ́ ká gbé yín lọ bí nǹkan tó ṣe díẹ̀. Ó dáa, ẹ ká Ayatu Kùrìsì.
Sà.
Ayatu Kùrìsì yù.
Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fi samawati wa ma fil ardi. Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Sadaqallahu alazim. Báǹkì wo lẹ́ ń lò?
GTB.
GTB láti ìlú Ọ̀fà, ìlú Dr. Awa Ibrahim. Account number?
00.
00.
36.
36.
44.
44.
63.
63.
47.
47.
Àkáǹtì tẹ́ pé yẹn kò correct.
Àkáǹtì yẹn ò correct.
Báǹkì wo lẹ pé? GT.
Zenith Bank. Ẹja lu sẹ́ńtì tí Yorùbá kọ̀ ẹ̀jẹ̀ ẹja lu Zenith Bank.
Ó dáa, ẹni ẹlẹ́ni.
240.
240.
Ẹni sùúrù o.
Ẹni sùúrù, Zenith Bank.
Ó yá, two four zero.
Ó yá.
240 14.
240 14.
66.
66.
962.
962.
Muyideen Ridwanullah.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ṣàdúrà fún bàbá wọlá ṣéwà àbànà.
Bàbá ọlá ṣé àbàlà, Ọlọ́run ní tọ́wọ́ wọn lọlẹ̀ láíláí.
Amina.
Lókè lókè ni wọ́n máa lọ lágbára Ọlọ́run.
Amina.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ jábọ́, gbogbo nǹkan tí ń jẹ́ dùnú fún Ọlọ́run ní sọ́ọ́ ìbànújẹ́ fún wọn.
Amina.
Ọ̀pọ̀lọpọ̀ orí Ọlọ́run tó bá jogún rẹ̀ fún Ọlọ́run.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Wàlá hawla wàlá quwwata illa billah. The last person.
Salamu alaikum. Salamu alaikum. Ẹ kalẹ́, kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè? Hello.
Àti bolẹ̀ tí ń pè? Ah, ẹ fi Ìlọrin lẹ́dọ̀ọ́lá.
Salamu alaikum.
Ìlọrin dọ̀la.
Ẹ kalẹ́ o, kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè sà?
Ibrahim ló ń pè láti Ìlọrin.
Ẹ fi Ìlọrin lẹ́dọ̀ọ́lá, ẹ pè lọ́la, ẹ jẹ́ kẹ́lòmíì pè.
Salamu alaikum. Ẹ kalẹ́, kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè o? Láti ìlú Ìjẹ̀bú Òde.
Sáré dájú wà yìí pé àtijọ́ àti mú rọrùn ló jẹ́ kẹ́ pè sórí púrógàmù yìí, ká má wí nǹkan míì.
Ẹ̀ka iná sálínáwù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر.
Sadaqallahu al-azim.
Àmín.
Sadaqallahu al-azim. Báǹkì wo lẹ́ ń lò?
First Bank.
First Bank.
First Bank.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di ní ọ̀la, a lè má pẹ́ tó báyìí, tó ra máa tètè bẹ̀rẹ̀, á náà pẹ́ ká tó bẹ̀rẹ̀ lénìí. Àwọn méjì tá a fẹ́ fún ní 5,000 kán pè sórí ètò lọ́la ni, kán má pè lẹ́yìn o. Afẹ́kára yóò gbọ́ fọ́ ìsìn wọn, kán má pa wọn náà sí ni. Account number? 310 86 87 388. Sirajudeen Saheed Abọ́lájí.
Bẹ́ẹ̀ni sà.
Pẹ̀lú ògo Ọlọ́run, tí ó bá di ní ọ̀la aago 9, òun náà lábẹ̀rẹ̀. Bá a ṣe máa ṣe tí Ramadan tó fi máa dópin nìyí. Ó wá ṣeé ṣe kárẹ́lòmíì náà táwọn náà tó fẹ́ fi owó ran ìrànlọ́wọ́ fún àwọn èèyàn láti fi ṣínu, láti fi jẹ sàárì. Ládá tó pọ̀ ló wà ń bẹ̀ o. Ẹ pè wá sórí normal number wa, 08057818180. Bàbá wọlá ṣéwà àbànà, Ọlọ́run ní dínà mọ́yìn o.
Àmín.
A fẹ́ sọ pé tówó yìí bá fẹ́ tán kẹ́ ẹ tó fi kún la fi ń sọ pé káwọn èèyàn náà tún dákun lọ́tún lósì. Gbogbo yín pátá tẹ́ bá dákun, ẹ̀ ní wówó tì, ẹ̀ ní wọ́lá tì, ara ò ní níyín lábàárkà alukur'an. Bàbá wọlá ṣéwù, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí rí ọlá ni, ẹ lu ọlá náà kẹdẹrẹ. Bó ṣe jẹ́ pé láti kékeré lọ́lọ́run ti dá yín lóhùn yẹn náà, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí rí ni, tọmọ ojú tìyín lọ lójú ẹ̀mí yín. Wàlà hawla wàlà quwwata illa billah. Ẹ bá ka Suratul Fatiha kan fún wọn.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Alájọ ọ̀kan lọmọ lamẹ́ríkà, ọlọ́mọ jẹ́ kó máa padà síbú. Ọlọ́run ṣàlékún oríire, ṣàlékún fọkànbalẹ̀, má jẹ́ kọ́ta orí mú, má jẹ́ kọ́ta orí wa mú.
Àmín.
Eléyìí tá a dojúkọ, Ọlọ́run kó fún wa ní ìṣẹ́gun.
Àmín.
Wọlá títóbi alukur'an. Gbogbo àwọn tí wọ́n máa náwó láti fi ran Islam lọ́wọ́, àsìkò tá a lè ṣe sàrà fáwọn tí bí ń pa ni. Tá a bá kó rẹ̀ sí jọ, ará Ìbàdàn lè má lè débi, Èkó lè má débi, Ìlọrin lè má débi tá a wà yìí. Àmọ́ easy lórí fóònù láti máa send ẹ̀ one after another. Àwa náà kára mọ́ ni, because ní tó bá máa gangan tá a lè gbowó kalẹ̀, tẹ́nìkan wá gbé kalẹ̀, àfi Kẹ́mi gangan ó rí i pé àjọpinnu láńdà yẹn ni. Torí àtẹni tó fowó sílẹ̀, àtẹni tó ṣe, àti gbogbo àtàjọ lóhùn sí, àjọ ní ládàá ni. Tó bá di aago 3:30 òru, ẹ pàdé wa lórí Facebook lórí prógrámù Àfáà Nasiri. Give away lòun náà, òun include aṣọ, ìrẹsì, oríṣiríṣi nǹkan ló include lórí program Àfáà Nasiri. Àwa náà máa share rẹ̀ sórí page wa, ẹ tètè rí. Tẹ́ bá ti wọ orí page Akéwùgbà Gold, ẹ tẹ̀lé gbogbo page wa, ẹ follow wa, ẹ like wa, Ọlọ́run ó fẹ́ràn ẹ̀yin náà. Wá sí wa ní gbogbo aago 4:30, 4:30, live lórí Facebook yóò wáyé, just 30 minutes, 4:30 sí 5. Gbogbo àwọn tí wọ́n sanwó wá sí wa lọ́tún lọ́sì, àbá Dr. Awa Ibrahim, Ọlọ́run ní dínà mọ́ yín o.
Àmín.
Ọlá títóbi Alukur'an.
Àmín.
Bákan náà ni ìyá wa Àwẹ̀ní Ọládọ̀sù tí wọ́n jẹ́ ìyá àdínì fún ilẹ̀ Ìbàdàn, Ọlọ́run ní padà lẹ́yìn yín o. Àtàwọn míì àtàwọn míì tán ti tún sanwó. Kódà nú ẹni tó fẹ́ sanwó tí mo bìlì pọ́n ti sanwó, torí ẹni náà lájọ sọ, òní alága onímọ́tò fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Tommy, Ọlọ́run kó ṣàlékún oríire fún wọn.
Àmín.
Àtàwọn bíi méjì míì tán ti tún sanwó tán ní ká má dárúkọ àwọn, Ọlọ́run kó ṣàwọn náà lẹ́san dáadáa. Olówó ní wọn ẹ̀.
Àmín, àlàáfíà ò ní wọn ẹ̀, àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, owó ò ní wọn ẹ̀, àmín. Ọlá ṣéwù ọmọ lè mọ́mú, àlàáfíà ò ní wọn ẹ̀.
Nọ́mbà tẹ́ máa pè wá sí WhatsApp yẹn ní kẹ́ sáà mọ́ message tàbí kẹ́ pè sórí WhatsApp number, ó sì lè jẹ́ direct, 0057818180. Subhana rabbika rabbil izzati amma yasifun
Wassalamu ala al-mursalin
walhamdulillahi rabbil alamin. Ma'a salama.